Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èmi kọ́ mo bí o, ọmọ mi kọ́. Èmi kọ́ mo bí o, ọmọ tó ń ṣe bíi City Adébánjọ, ọmọ mi kọ́, ọmọ mi kọ́. Èmi kọ́ mo bí, ọmọ mi kọ́ o, èmi kọ́ mo bí o, ọmọ tó ń ṣe bíi City Adébánjọ, ọmọ mi kọ́.
On the public faces, do not even go to the real issue on ground anymore.
What really happened that last day?
Yeah, so what actually happened is, like, it was on Tuesday, and a nurse actually came, like his friend spending called a nurse. He was the one that gave us the nurse number, and one of his worker, Bami, called the nurse, and the nurse came around on Tuesday. Even on that Tuesday, he was supposed to go to a podcast interview.
Ẹ ní láti power tap. Ẹ mọ̀ pé ó yẹ kó wọ 50K ká tó bẹ̀rẹ̀. Ẹ ní láti kó nílé tó dé. Ẹ jẹ́ power tap, ẹ jẹ́ power tap. No time to waste time. Ẹ power tap, kẹ́ bá a ṣí ẹ jọ. Ẹ bá ẹ power tap nígbà ẹ power tap, ẹ ṣí ẹ jọ, ẹ bá a ṣí ẹ, ẹ bá a ṣí ẹ sáwọn èèyàn wa kọjọ ní wa, kọjọ ní wa. Olórí ẹbí ti wá ń ta, olórí ẹbí ti wá ń ta. Ẹjọ ní bá lọ tán ẹ tí máa máa wá mi o. Ẹ bá power tap, kẹ́ bá a ṣí ẹ. 10 people should share this show to 10 people, please, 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 please. Mi rò pé network dàbí kí n wọlé kí n jáde ní. Ah, kò move. Olórí Samitex, thank you for sharing.
But the nurse actually came and he was actually fine, although he sustained an injury, but he was okay. Like, it wasn't worse because he had like plans for that day. So the nurse came and the nurse gave him injection. I think it was the third injection that he reacted to.
Did she give the injections back to back?
No, it's like where like the distance wasn't really that much.
Okay, so yeah, like an hour or so in between each injection.
Yeah, so it was the third injection that he reacted to.
Ṣé ẹ rántí pé wọ́n ní kí nọ́ọ̀sì tó dé, syringe méjì ti lò, wọ́n ti lo méjì tẹ́lẹ̀ already? Ṣé spirit nọ́ọ̀sì ló kọ́kọ́ lọ lò yẹn ni? Because kí nọ́ọ̀sì tó dé, wọ́n ní syringe méjì ó ti wà bí ó ti use already, wọ́n ti lo méjì already. Am I communicating? Wọ́n ti lo méjì already. Ṣé spirit nọ́ọ̀sì ló sáré lọ lò lẹ́yìn tẹ̀tún nínú story yín náà? Ẹ tún ní ẹ rán yàn lọ ra nǹkan ní pharmacy, ẹ pé ẹni yẹn padà. Kí lẹ tún lọ rú oògùn wo lẹ tún lọ rà ní pharmacy? Ta ló ń jíṣẹ́ gbogbo ẹ̀? Nọ́ọ̀sì mélòó ló wà nù game yìí?
How did he react to it?
After the injection, he vomited. He vomited, he peed, and started having reactions, started having goosebumps all over his body. His heart, he complained that like it was feeling hot.
That was a lie, Wunmi. Ẹ wo bóyá rope gbogbo sí nǹkan tó lè pààyàn tó rope ẹ̀ papọ̀. Báwo ni ó ṣe lè ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń ṣe congratulation?
In his heart. Do you understand? Like he told us to get him some water. That I want to put some water in his body, which his brother did. And he also said he needed cold. He needed AC. Like he's feeling hot inside. Like the injection is making him hot inside. And we tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
20 minutes after he had landed in the hospital?
Yeah. The doctor said he was dead.
But that nurse that administered these injections, has any investigation been done about her professionalism or whether she was even a qualified nurse?
Yes, but Yeah, after my husband demised, he was arrested. She was arrested, but she was later granted bail. And ever since this whole thing has happened, she has been.
Ìwọ náà ló sọ pé ẹ fẹ́ arrest nọ́ọ̀sì yìí, bàbá ọkọ ẹ ló jẹ́ kó sá lọ. Olórí burúkú ni ìwọ ọmọ yìí, bàbá olórí burúkú kòló mẹ́ta ni ẹ wàá mọ. Ọ̀daràn burúkú ni ọmọ yìí. Ah, ó dẹ̀ máa dùn mí tí n bá ti ń ṣiṣẹ́ yìí báyìí.
Màdẹ́tù àyà mi á tún là gàràgàrà tí n bá gbọ́, tí n bá rántí pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí case yìí, tí n bá rántí pé àwọn ọlọ́pàá ò dá sí case yìí, àyà mi á dẹ̀ ṣe gàràrà gàrà bíi thunder báyìí, igbá àyà mi á kàn ṣe kìkìkìkì pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí i. Òun ló jẹ́ kí show, ah, ṣé ojoojúmọ́ la máa máa jáde báyìí wá máa ṣe show yìí ni? Ṣé a fẹ́ ṣe for life ni? Tí n bá rántí pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí báyìí, àyà mi á dẹ̀ ṣe kí ni, á là gàràgàgàgàgàgàgàgàgà, because a kàn ń ṣe show ni, àwọn ọlọ́pàá ò bá wa dá sí i. Tó yẹ kí àwọn ọlọ́pàá ti kó everybody. Ah, a kàn ń ṣe show ni. Káwọn ọlọ́pàá tiẹ̀ bá wa dá sí lẹ́ẹ̀kan báyìí lásán, kán dẹ̀ ní ìwọ, you under arrest, ìwọ, you under arrest, ìwọ, you under arrest. Báwo ni ò bá ṣe dùn tó? Ìgbà tí ìṣe pé a fẹ́ ṣe show ọ̀n tí ta máa fi mú wọn, táwọn people dẹ̀ ti move on, táwọn people ti move on, tán ti move on life wọn, àwa dẹ̀ ṣì wà lórí ìjókòó ń bí báyìí, à ń ṣe show. Nàìjíríà wíyéèdì, Nàìjíríà wíyéèdì, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà wíyéèdì. Tí n bá rántí Nàìjíríà, àyà mi á là gàràgàràgàrà. Tí n bá rántí ìlú mi, ominú á kan mí, ẹ̀rù á bà mí gàgàgàgà, tears on me, omi máa jábọ́ lójú mi tí n bá rántí bí wọ́n ṣe ń ṣayé ìlú wa, tá a dẹ̀ wà ní other country tó wà work, tó jẹ́ working country. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, irú Wùnmí yìí á máa grant interview, irú Wùnmí á máa grant interview káàkiri. Ah, yóò máa dáa. Ẹ̀yin ọlọ́pàá, kò dáa. Ẹ bá wa dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí, ó ti sú wa. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ó ti di horo sí horo. Ìgbà tẹ́ ẹ̀ dá sí i làwọn kan ṣe like láti máa attack àwọn èèyàn káàkiri torí pé wọn ò gbọ́ good news lórí ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kò dáa, kò dáa rárá àti rárá, kò dáa. Wọn ò rule ìlú báyìí. Ìlú ò lè nílọsíwájú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ìlú yìí ò lè lọ síwájú, kò lè move an inch. Wàláì, ìtorí ẹ̀ ní crime ṣe ń increase every day. Nítorí ẹ̀ ní crime ṣe ń increase every day. Torí ẹ̀ lógún apànìyàn ṣe pọ̀, ló wá jẹ́ business apààyàn ló kún Nàìjíríà báyìí báyìí. Iṣẹ́ táwọn youth ń ṣe ń sìn níṣẹ́ apààyàn. Ìgbà tó bá jẹ́ pé ẹ̀ fi wọ́n jófin, ẹ̀ fi wọ́n jófin, òun ló fa gbogbo eléyìí. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kò dáa, kò dáa. Gbogbo wa la bímọ, àwa náà lọ́mọ títí wa. Kò dáa rárá àti rárá. Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa, kò dáa. Wọ́n máa kọ orúkọ yín sínú ìwé ìtàn. Tọ́lọ́pàá bá ṣe mistake pààyàn, a ní rí justice. Táràtà náà bá tún pààyàn, a tún ní rí justice. Ọlọ́pàá ṣe mistake pa Ọlátúnjí, àti rí justice. Wọ́n ń lọ mọ́ wọn, follow law. Irú eléyìí ò dáa, kò dáa.
Never come out to say anything. And she sees how people has been bullying me, how people has been calling me so many despicable names, how people has been accusing me wrongly, and she has never said anything. Instead, she's been out there clubbing, partying. Like the last time I saw a video, I saw it.
Ìwọ ń sọ pé nọ́ọ̀sì ó ń clubbing, ó ń party, ó ń lọ clubbing, ó ń party. Ìwọ tó jẹ́ pé ẹni tó pè ní husband of your youth, ṣé wọ́n go ti move on life? Ṣé ìwọ gan fúnra rẹ̀, ṣé justice for Mohbad ó concern yẹn? Ìwọ sọ pé play MFM platform, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀, madam Ram? Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀?
Ọkọ mi tó kú, right? There was never a conversation about it. Now, let's say you hear some things and you think that you should do a DNA. Let me quote Baba when he went to Oriyomi Hamzat. He said, "I did not doubt the paternity of my grandchild, but people are talking a lot of stuff. For posterity's sake and for future sake, I want him to be vindicated of any form of allegation." So that he said àwọn public ló ń sọ òun ò dẹ̀ fẹ́ kọ́ ọmọ òun lọ́jọ́ ọ̀la kó wá dàbí pé ọmọ ọmọ òun o, ọmọ àlè ni, that he want to just clear that part.
Kí ló ń ṣẹlẹ̀
That was what he said at Oriyomi. Secondly, now when Baba ní sùúrù sẹ.
Sir.
So now the problem Wunmi has when she made her statement was that I am hearing the demand for DNA on social media.
Ṣé àwọn people yìí náà, pẹ̀lú bí gbogbo case ṣe débi tá a dé yìí, ṣé pẹ̀lú bí gbogbo case ṣe débi tá a dé, wọn ò tí wà updated? Ṣé brain wọn ò tí wà updated náà kán tiẹ̀ sì wò pé à Wunmi, àṣírí tó ń tú yìí, kí ló dé tó ṣe gbá, kí ló dé tó ṣàwò? Ṣé wọn ò tí wà updated débẹ̀ ni? Ṣé wọ́n sì wà lórí pé Wunmi, wọ́n sì wà lórí pé kọ́ máa bá àkẹ́? Èmi rò pé wọ́n ti sá lọ ni. King Wine, Victor O King, èmi rò pé ó ti sá lọ ni, mi mọ̀ pọ́n sì ń drag ẹ̀. Cooking noodles, ṣe fẹ́ gbọ́ ni ẹ àbí kí n máa ṣe show mi lọ? Ẹ ti divert mi sìn báyìí.
It is interest based and for what is what díẹ̀ ní Tàlàbà nù bèjì. They go talk about you, ṣe bá yẹ wá sórí media, wọ́n máa gbẹ́nu sí now. They go talk about
Video of her clubbing, like doing lashes, makeup, and she's out there living her life. And it's just so unfortunate. Yesterday, one like I think there are people, like some people are out there talking to her. So those guys were on TikTok, and they were literally saying they would tell her what to say because next 2 weeks, March 14 is the next coroner inquest, which the judge asked him had to come over to see our side of the story. These same people on TikTok were literally saying it yesterday that they would tell her what to say to lie against me. Do you understand?
But I did find out what was in that third injection that triggered this reaction.
Oh, I think they were supposed to do that, but my father-in-law already buried my husband. So when the government autopsy came out, the autopsy result said they cannot determine the cause of death because his body has already decomposed. So they couldn't get the right tissue to use for the autopsy.
But was there any reason your father-in-law buried him? I mean, how soon was he buried after he was?
Like he wanted to bury him that night, the night that he died.
But is he a Muslim?
He wasn't a Muslim. And a lot of people actually begged him not to, but he insisted.
Ṣe gbọ́ adúrú rọ́ tí ọmọ yìí pamọ́ bàbá oníbàbà ipe bàbá fẹ́ bẹ́ẹ̀rẹ̀ ẹ̀ ní ìdíjọ́ tó kú gangan? Ṣe gbọ́ adúrú rọ́ tí ọmọ Wùnmí pa? Ah, níṣẹ́ ló dà Ọlọ́run, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, kò dáa. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ bá sí to this matter. Mo bẹ̀ yín ní tó ó dà mí ò ṣakọ, ó yá, ẹja bẹ̀ yín. Mo bẹ̀ yín, ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ bá wa dá sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ọ̀tọ̀ ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe pàtàkì. Ẹ jẹ́ á rántí ọjọ́ ọ̀la. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ jẹ́ á rántí ọjọ́ ọ̀la. Gbogbo wa la máa kú. Nǹkan tá a bá fi sílẹ̀, nǹkan tá a bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá. Nǹkan tá a bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá. Ẹ wo, ẹ̀yin lẹ́ ń fúrú ọmọ yìí ní chance. Ẹ wo, ó ń ká mi lára, ń ṣe lóra pé kí n rí ọmọ yìí, kí n wá ìgbà tí olóyìí, kí n wà ń bẹ̀bí tó ti ń sọ̀rọ̀ yẹn.
Said I was going to do that. He wanted to bury him that night, but He did not.
Did he give any reason for this?
He did not. He did not. He just said he needs to bury him. Like a lot of people begged him.
Ah!
He wanted to bury him that night, but they didn't give like he actually called the baale of where he wanted to bury my husband. But the guy, the baale said there is no way that I cannot bring my husband that night. So he had to wait till the next morning, and
Ah, wípé baálẹ̀, pé bàbá pé baálẹ̀ wípé òun fẹ́ sin ọmọ yẹn lára, pé baálẹ̀ ló yarí mọ́ bàbá yẹn lọ́wọ́, wípé ọ̀rọ̀ tí bàbá yìí ti clarify láti jọ ọjọ́ yìí ó wà. Ṣé èmi ò sọ wípé tẹ́ ẹ bá gbọ́ fún fídíò yìí, ẹ lè mọ nǹkan kan? Tẹ́ ẹ bá gbọ́ kélekèlé yẹn kò dàbí tẹ́ ẹ bá gbọ́ lẹ máa rí àwọn àṣírí inú fídíò yìí. Ẹ̀yin náà ẹ gbọ́.
And even it was such a rush that even the coffin was so small for him.
The coffin that he was the one that got the coffin, and the coffin was, my husband was
Ṣẹ́gbọ́, ó ní bàbá ló tún lọ ra, ló lọ gba, ló lọ ra coffin. Wùnmí o, tó bá yẹ pé bàbá ló ra coffin Mohbad, lágbára Ọlọ́run, bàbá ẹ̀ náà máa ra títí tiẹ̀. Bàbá tó bí ẹ gan máa ra títí tiẹ̀. Wùnmí, tó bá yẹ pé bàbá Mohbad ló ra coffin tó ra pósí yẹn, bàbá tó bí ẹ òun náà máa ra títí tiẹ̀. Wọ́n máa ra, bàbá ẹ̀ máa gbọ́ owó coffin fún wọn náà.
6, I think 6'1". But the coffin was very, very small that he had to break his head.
Oh my God. This is harrowing to listen to. But anyway, your mommy's lawyer. But what I want to ask, what about
Arìndí lọ́ọ̀yà talk, Mundu lọ́ọ̀yà, arìndí òpònú lọ́ọ̀yà talk.
Securing full ownership of Mohbad's music to ensure that his family receives royalties that they are rightfully owned? Because this is an area that obviously has not been addressed. We are thinking about the emotional aspect. But in terms of earning, his earnings that should be accrued from his music, how is that being secured for the future?
Yeah, for now, I can tell you nothing is being done in the sense that it will be like putting the cart before the horse. And I don't want a situation whereby we don't want a situation whereby it will look as if the wife is more interested in the property of the late husband than money the husband. You understand? This is the aspect. But it's only if there's anybody interested in the property, it's only the father-in-law.
But it's only logical that
That's why the father-in-law is fighting her. It's only the father-in-law that is interested in the property against you.
Lọ́ọ̀yà yìí dẹ̀ mọ̀ pé ọmọ yìí ń pa irọ́ ni. Lọ́ọ̀yà yóò dẹ̀ mọ̀ pé ọmọ yìí ń pa irọ́ ni. Ìwọ àti lọ́ọ̀yà yẹ wá tẹ̀lé Muniru Àtàǹbàlì, ẹ wá lọ sí TVC News, ẹ lọ ń paint bàbá oníbàbà ní black. Ẹ rẹ̀ níbẹ̀rù Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ṣe ń sùn. Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ ṣe ń sùn. Máa gbọ́ lọ́ọ̀yà náà bóyá bẹ́ẹ̀ náà ṣe ń dídòdò, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀.
Yoruba culture, custom and tradition against Ekiti culture and discipline. You know how a father will become a celebrity because of his father. He has gone as far.
Ṣé ẹ tún gbọ́? Ṣé ẹ tún gbọ́ lọ́ọ̀yà náà tí ẹ náà ń ṣán omele? Ṣé ẹ gbọ́ lọ́ọ̀yà náà tóun náà ń ṣán omele, tí Wùnmí ń lu bàtà, tí mọ́ lọ́ọ̀yà ń ṣán omele lórí ọ̀rọ̀ bàbá oníbàbà? Ṣé ẹ ń gbọ́?
As Ghana radio to go and grant interview to defame our client. You understand? He went on so many stations. There is no reasonable station in this Nigeria that he has not visited. You understand? To say, oh, this is at a point he diverted attention completely from the real issue to say, oh, the child is not his grandson. Meanwhile, he knew. He said he wanted to do DNA to confirm the paternity. Yes, we said you don't have the locus standi or the right to challenge the paternity of this son because the man, when he was alive, he bought two land. He bought one in Liam's name. He bought one for himself.
Báwo ló ṣe máa ralẹ̀ lórúkọ Liam? Ìlọ́yà òpònú ìkejì Fáládé, ó ti lọ ṣe meeting pẹ̀lú Fáládé. Olórí burúkú lọ́yà ti lọ ṣe meeting pẹ̀lú lọ́yà Fáládé. Ṣe rí i pé ọ̀rọ̀ wọn ti ń fẹ́ máa dọ́gba? Báwo ni Mohbad ṣe máa ra lọ ló ṣe máa rọ property lórúkọ Liam? That was a lie. That was a liar. That was a liar. Ó ti lọ ṣe meeting pẹ̀lú lọ́yà Fáládé, lọ́yà Mohbad. Ó ti lọ ṣe meeting pẹ̀lú ẹ̀. Ṣe rí i pé òun náà ó ti ń sọ̀sọ́kúsọ? Ṣe rí i pé òun náà ti ń sọ̀sọ́kúsọ? Ṣe ti rí i? Wọ́n ti ń pógun ọmọ lọ́mọ.
He bought for his father. Do you understand? So if he's a bastard, he wouldn't have the mother in his house and the child has been. So all this thing went on. Say we now say you don't have the right. At the point, our client came and told us that instead of fighting this thing, let me just have the DNA. And we say, forget about legality. We say we are withdrawing all our objections. Oh yeah, let us do the DNA. Baba has run away since that time. We have written like four letters to his lawyers to say, let us do this DNA. We are ready. Since that time, he has not mentioned DNA. The next thing we hear is that we wrote to his lawyer. They wrote back and said, we are no longer his lawyer for the DNA thing.
Ṣé ń gbọ́ kínní clearly ń ta? Ṣé ń gbọ́ clearly? Ṣé ń gbọ́ clearly ń ta?
Yes, sir.
Alright.
And Baba went on here to say, oh, I have debriefed my lawyers. They are not trustworthy. I'm bringing in another lawyer. Meanwhile, there was a judgment of court that gave us directives to go and do the DNA. So this is where the problem is. So to now be talking about property when the guy is still lying in the morgue will be unjust. And let me tell
Ó dáa, níbo kán mú ibi ẹyọ kan tí bàbá yìí ti béèrè property wá? Ṣe rí i pé òun àti lọ́ọ̀yà ẹ̀ mọ bọ́n ṣe ń parọ́ mọ́yàn?
Ṣé bàbá ò lè sue lọ́ọ̀yà yẹn ni? Ṣé bàbá ò lè sue lọ́ọ̀yà yẹn ni? Ṣé bàbá ò lè sue lọ́ọ̀yà yẹn ni?
So tiẹ̀ dàbí pé kọ́ petition ẹ̀ because ó gbẹ ó bá bàbá ṣe meeting, kẹ́ ẹ béèrè lọ́dọ̀, kẹ́ ẹ béèrè, ẹ kàn ń judge lọ́dọ̀ ara yín. Ìwọ ẹ̀ client ẹ̀ dẹ̀ mú irọ́ báyìí, ó dẹ̀ ń pa ẹ̀ dẹ̀ ń romance irọ́, ẹ̀ dẹ̀ change gbogbo story totally.
Tell you something. The whole thing that Nigerians don't know, out of 9 out of 100%, the cliche justice for Mohbad is justice for their pocket. I can tell you more than 90% of these people shouting justice for pocket on for Mohbad on social media, they are fighting for their pocket because of the rush. They bring all sort of lies, they fabricate news just for them to have followership on their program and all that. And some of them, immediately they do, before you know it, they will delete it all and you will not see it again. But they will have gotten what they want. So this is just it.
I want to even ask in the first place, what was your relationship with your father-in-law like, and what triggered this reaction?
We had a very good relationship. Like, our relationship was, it was like a father figure in my life.
Ibo lẹ ti rí good relationship? Tẹ́ bá rí good relationship, ṣé bàbá Mohbad ò ní mọ ibi tí placenta ọmọ gbà lọ? Good relationship wo tẹ́ tó jẹ́ pé introduction ẹ̀ sọ di engagement mọ́ ọ lọ́wọ́? Good relationship wo lẹ ní rí? Bó ṣe sọ pé relationship wo àti Mohbad náà is a lovely relationship nìyẹn, whereas it's a dead relationship.
We had a very, very cordial relationship. Like, he was even the one that made the marriage, because I was married to my husband legally. He was the one that made the marriage, like he was the one that initiated the marriage, even the birth of my child, because then I just finished my university. I was supposed to go for my master's. So he was even the one that initiated this pregnancy, taking me to different places to have a baby, saying.
So it was actually
No, bàbá ló sọmọ fún ẹ, bàbá ló sọmọ fún ẹ. Ó ní bàbá mú òun lọ káàkiri, wọ́n bóun wọ́ ọmọ. Ṣé ẹ ti gbọ́? Kí làwọn ìjọ ò làwọn ọlọ́pàá máa bá wa dá sọ̀rọ̀ yìí? Nǹkan tó ń dùn èmi onílé.
Ẹ káàsán sir.
Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ díẹ̀.
Ẹ káàsán gbogbo panelist, ẹ káàsán gbogbo commenter, ẹ káàsán gbogbo commenters.
Ẹ pa bóyá mi ká.
Yomi Fabiyi have said, sir, lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, Ọlọ́run náà ló máa bá wa kó sí wọn nínú. And ọ̀rọ̀ yẹn dàbí mọ́tò tí ò tí ì ṣiṣẹ́ ni, a máa tì náà tó máa fi ṣiṣẹ́ ni. We are really pushing them, we are really following up through Yomi Fabiyi on them for them to start doing the right thing. And I believe, we believe with what Yomi Fabiyi is doing, with what the masses are doing, they will start working very soon. Because, sir, nǹkan tó tiẹ̀ jẹ́ kí n kọ́kọ́ come up lálákọ̀ọ́kọ́ ni wípé ó níbi kan tẹ délé nǹkan nínú voice note ten play. It was my father-in-law that went to go and buy the casket, and the casket was very, very small. That was why they need to break the neck inside. Ìwọ pera ẹ ní ìyàwó gidi, ó pera ẹ ní ìyàwó òtítọ́. Wọ́n lọ ra casket tí ò size ọkọ ẹ wá. Wọ́n dẹ̀ fẹ́ kán ọrùn ọkọ ẹ lójú ẹ, ó dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ gbà. Meanwhile, kò sí abiyamọ kan, ẹ jẹ́ n sọ tòótọ́ kan fún yín, kò sí abiyamọ kan tó lè gbarú nǹkan tí Wùnmí sọ yẹn. Mo dẹ̀ mọ̀ dájú pé bàbá ò lè ever gbarú ẹ̀ láyé, despite the fact pé ọmọ ẹ ti kú, ó wá wà ń bẹ̀ nígbà tó lọ ra casket òfò àti ò size ọmọ yẹn, á wá ní pé ẹ má worry, ẹ kán ọrùn ẹ̀. Bàbá ò lè ever ṣe. Mi ò tí ever ní one on one encounter pẹ̀lú bàbá, mi ò pè wọ́n lórí fóònù rí, but reading that man, bó ṣe ń wá sórí social media tó ń sọ̀rọ̀ tá à ń rí, tó dẹ̀ ń express ara ẹ̀ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bàbá ò lè ever gba irú ẹ̀ wípé ó yá, casket tán lọ́rọ̀ rà wáyé.
Ẹ tẹ ẹ dóná, bàbá sọ.
Kò size ẹ̀ ó yá.
Dàróṣà, Dàróṣà ló lọ ra casket. Wùnmí dẹ̀ mọ̀ wípé bàbá kọ́ ló ra casket. Dàróṣà ni wọ́n sell 2 million ni bàbá ní kí Dàróṣà gba 2 million, kí Dàróṣà lọ ṣàrẹ́gbẹ̀ntì. Báwo ni bàbá ṣe máa lọ ra pósí ọmọ ẹ̀? Ìtorí ẹ̀ ni bàbá Wùnmí náà máa ra tàwọn ọmọ ẹ̀ náà. Bàbá Wùnmí náà máa ra pósí àwọn ọmọ ẹ̀.
Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn.
Àmín lórúkọ Jésù.
Bàbá lọ ra pósí. Bàbá òun ló lọ ra pósí? Ah, bẹ̀rù Ọlọ́run ohun mi, bẹ̀rù Ọlọ́run o. Meanwhile, ẹ jẹ́ kí n sọ kinní kan. Ṣe rí gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀? Bàbá, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe wà nínú pain yẹn? Mo bẹ̀ yín, ẹ máa gbé gbogbo àwọn tí òṣòtítọ́ ṣe pè.
Ẹ máa gbé wọn ṣépè lójoojúmọ́ tẹ bá ti ń jí, lójoojúmọ́ tẹ bá ti jí lóru, ẹ máa gbé gbogbo wọn ṣépè, látòrí ọlọ́pàá ni, títí dórí adájọ́ ni, títí dórí àwọn masses ìlú ni. Tí wọn bá ti ṣòtítọ́ lórí ọ̀rọ̀ yìí, ṣe rí a lot of people ló máa forí ẹ̀ gbé ègún lórí ọ̀rọ̀ Mohbad yìí, nítorí pé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ni Mohbad tẹ̀ ta sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ó dẹ̀ máa affect a lot of things gan tẹ́ ẹ bá fún ní justice. Gbogbo parastatals, gbogbo organisation tó bá yẹ kẹ́ ẹ fún lépè, bàbá, ẹ máa fún wọn lépè, kí gbogbo wa náà dẹ̀ máa fún wọn lépè lójoojúmọ́. Ẹ jẹ́ ká kúkú fọwọ́ ara wa bàlújẹ́, ká kúkú fọwọ́ ara wa ṣépè for everybody. Nǹkan tẹ́mi máa sọ nìyẹn. God bless you all. Thank you.
Bó ṣe máa rí nìyẹn lórúkọ Jésù.
Yes, like
Ẹ pa Gbóyèmíká.
Ọmọ yẹn ó kàn fẹ́ lo delay tactics ni. Òun náà mọ̀ pé bàbá kọ́ ló lọ ra pósí, àmọ́ mí pé nǹkan tí lọ́ọ̀yà ti kọ tá lè fi ní sympathy lẹ́yìn láàárín àwọn tó jẹ́ titi ẹ̀ lòun náà ṣe sọ bẹ́ẹ̀. Òun náà mọ̀ pé bàbá kọ́ ló ra pósí. Ó dẹ̀ gbọ́ nígbà tí bàbá sọ pé òun ti gbé 2 million yẹn, òun kò fún ṣé Dàróṣà ni.
Ẹ Dàróṣà ni.
Lọ ra pósí, gbogbo àná la gbọ́. Òun náà dẹ̀ wà ń bẹ̀. Olóṣù burúkú lọmọ Wùmí yẹn o, ó wà ń bẹ̀ o.
Ó wà ń bẹ̀ yẹn ló ṣe ń dùn mí náà.
Fún kan tó lọ sọ síbi grave Mohbad.
Mohbad.
Tó máa ń sẹ́ pé òun mọ̀ pé bàbá kọ́ ló ra pósí ńgbà yẹn, àmọ́ mi pé nǹkan tí wọ́n kọ.
Ṣé ilé bàbá no bá ẹ pagbo, ṣé ilé bàbá tiẹ̀ lòkú wà? Ọ ẹ̀yin ìkí ayín lòkú wà, wọn ò gbókú yẹn kó ń bẹ̀. Ilé ìkí ayín lòkú yẹn wà.
Olùṣe ọmọ kan ni, olùṣe ọmọ kan ni. Ẹni lọ́ọ̀yà yẹn náà ló máa pẹ̀lú ẹni tó máa tí pé sọ báyìí, sọ báyìí, sọ báyìí, àwọn bá lè ní sympathy.
Ẹ káàsán, ẹ káàsán, everybody.
Yẹ ká sọ, Andy.
Ẹ jẹ́ ká wò báyìí from another angle, because nínú interview yẹn, ó ní bàbá ló lọ bury Mohbad. Tí wọn ò bá pa Mohbad, ṣé bàbá ṣó máa lọ bury Mohbad? Kò possible. Nínú interview yẹn, àwọn gan sọ pé wọ́n pe bàbá ni. Ìyẹn túmọ̀ sí pé Mohbad ti kú kẹ́ tó pe bàbá. Another point, ẹ má gbàgbé pé ní last year, Arifa ó lọ síbi tí wọ́n ti ta casket. Arifa confirm pé Darosha
tó tiẹ̀ tún ní change, tó tún gba change ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó tún gba change. In fact, Arifa sọ fún wa pé ẹni tó ń ta casket ní Kòòdú yẹn sọ fún wọn pé kò sí size. Ó ní Darosha sọ pé, "Ẹ ṣáà fún wa." Kò sí size casket Mohbad nítorí èèyàn gíga ni. Ó ní wọ́n bẹ̀bẹ̀ ni.
Tí n bá béèrè lọ́wọ́ Arífà gan, ó dà pé bóyá ní casket yẹn wọ 200,000.
No, it's less than 40,000.
Less than 40, something like that, yeah.
40,000, because mo ṣe rántí. And kọ́ má gbàgbé pé internet does not forget, ó wà níbẹ̀. Ṣe understand? Now the point is this: kí ni àwọn team bàbá, kí ni wọ́n ń ṣe ń sìn? Because tí ẹ bá rántí pé gbogbo national TV tí bàbá ti lọ, ibẹ̀ ni Wùnmí padà lọ ń sìn. And arákùnrin tó wà ń sàlẹ̀ mi sọ pé ó jáde láti wá sympathy aráàlú ni. Now sí, kí ni team bàbá ń ṣe? Bàbá Joseph Alọ́ba, who happens to be bàbá Mohbad, ò gbọdọ̀ jókòó sí orí TikTok. Èèyàn mélòó ló wà lórí TikTok? The team need to start working now láti jáde lọ sí orí national.
Àní wọn bàbá yẹn ìrìnà, má lọ, má lọ bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn ń ṣiṣẹ́, iṣẹ́ bàbá yẹn ò yọ ni.
Ẹ now
Wọn ìwọ náà mọ̀ pé bàbá ń ṣiṣẹ́, iṣẹ́ bàbá yẹn ò yọ ni.
Now bàbá ńlá ti jáde lọ sórí national TV. Nǹkan tá à ń sọ ni pé èèyàn
Ìtọ́ ti jáde, kí ló ṣiṣẹ́ fún?
Ẹ ṣe ẹ mọ̀ tó happen, bàbá ńlá ti kàńtà ẹ̀, bàbá kò lè jókòó sí àmọ́ ṣẹ́.
Ṣé bàbá wa jókòó ni?
Mr. Andy, Mr. Andy, ẹ má bínú sá o. Bàbá ti ń jáde láti ìjọ ọjọ́ yìí. Even the last jáde tí bàbá jáde, bàbá jáde láti sọ wípé òun admit, òun dẹ̀ love gbogbo àwọn tó ń jà fún justice. Òun ò like gbogbo àwọn tó ń jàjà kiri láàrin àwọn tó ń wá justice. Bàbá ti counter ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Bàbá ti competition tipẹ́tipẹ́. Gbogbo ẹ̀ kò sẹ́lẹ̀ tó ṣiṣẹ́. Bàbá sì ń jáde lójoojúmọ́, ó sì ń pariwo justice títí kan ilé tí bàbá jáde last.
Èmi ò ní support yẹn. Bàbá já, bàbá ń ṣiṣẹ́, iṣẹ́ bàbá ò yọ ni.
Àwọn ìjọba
Wọn ò jẹ́ kí iṣẹ́ yẹn yọ ni.
Dá wa aráàlú lóhùn. The same nǹkan tẹ́ ní kí bàbá jáde lọ sọ yẹn.
Ṣèbóun náà ni Yomi náà ti ń ṣe yìí.
Ìjọ ọjọ́ ìtọ́ ọ̀dà wa lóhùn. So if tí bàbá nìkan máa ń sọ tí wọ́n dá lóhùn, tí gbogbo wa yìí ń sọ tí wọ́n dá wa lóhùn, kí la fẹ́ kí bàbá ṣe? A máa máa pariwo náà ní, bọ̀dá Andy.
Àwọn máa bá wọn fà lójoojúmọ́.
Bàbá ò ní fault, Andy.
Ẹni sùúrù, ibì kan náà, ẹni sùúrù onílé, ibì kan náà ni gbogbo wa ṣì ń sọ̀rọ̀ sí. Ẹ ká try ká understand ara wa.
No. No.
Bàbá ti lọ sí orí national TV. Àlàyé ló ti ṣe.
Tó fẹ́ pa wọ́n fẹ́ lọ jù yẹn lọ ni.
Ẹ hold on, èèyàn mélòó ló ní memory? Ṣe understand? Ṣe rí game delay tactics ni Wùmí ń lò, mind game dẹ̀ ló ń lò pẹ̀lú àwọn aráàlú. Tí ẹ bá wọlé social media ń sìn, ẹ rí pé gbogbo oró ẹ̀ ló ti spread lọ káàkiri. Ṣe understand? Nǹkan tá à ń sọ lélẹ̀, when we are saying pé team bàbá kò ṣe àwọn tó wà lórí TikTok.
Ẹ hold on, Expander.
Àwọn lọ́ọ̀yà wọ́n ní kẹ́ stream àrífà, àmọ́ kọ́tàrífà ń sọ.
Ẹ ó yá. Expander.
Wọ́n ní kẹ́ stream àrífà.
Expander, ó yẹ sọ̀rọ̀.
Mo kàn fẹ́, èmi náà fẹ́ sọ fún pé kẹ́ sí àrífà ni. Àwọn ọkọ ni ẹlẹ́kejì tó wọ́n dẹ̀ sọ pé kí bàbá jáde. Ṣe rí, ó ti ń bú mi láti jẹ́ ìgbà tó pè mí lólóṣì ni mo ṣẹ̀ wá bá jà, ó ní pè sùúrù tó ni. Ṣe rí, ìjáde yẹn náà kò ì tó. A mọ̀ pé bàbá ń jáde, àní bàbá ò jáde, nobody is denying bàbá ò jáde. Ok, ẹ jẹ́ ká máa gbọ́ra wáyé. Bàbá, ẹ wo láàrin ìjọ mélòó sí ìjọ mélòó, ẹ wo how many stations ni ọmọ yìí ti lọ and they pay and top stations ló lọ. Nǹkan tí Andy sọ ni pé kí bàbá náà go to top stations, ibi táwọn ti máa pick àwọn ọ̀rọ̀ bàbá nìyẹn ìdí ìsọ̀rọ̀ tiẹ̀ pé àṣeyọ ọmọ yìí pa èèyàn mẹ́rin ló gbé.
Expander. Expander. Expander, mi ò gbà yẹn because ẹ mọ̀ ìdí ni pé bàbá ti try possible best wọn. Are you getting me?
Bẹ́ẹ̀ ni kò.
Bàbá try. Omi pọ̀ ju ọkà omi, ẹ máa gbọ́, omi pọ̀ ju ọkà lọ, ọwọ́ yẹn jura wọn lọ ni. Ìtorí ẹ̀ la ṣe support Wùnmí Yọ̀mí, wípé tá a bá support Wùnmí Yọ̀mí, wípé bóyá ọwọ́ yẹn á lè tún high díẹ̀, tempo yẹn á high díẹ̀ lọ́dọ̀ títí wá ń bí. Ẹ ti get.
Ẹ láti sinẹ́ ẹ mọ̀ wọ́n tó ẹ stream àrífà, ẹ ká gbọ́ nǹkan tárífà ń sọ.
Òun náà ni mò ń play yìí. Ẹ stop.
Be the case ibo náà bá dé. I know what he wants to hear from me, and I've told him they want to know my financial status. That is what he wants to know. That is why he put the question to me like, kí ló dé tó lè káwọn ọmọ àtìyàwó ẹ̀ kúrò Nàìjíríà? As if na motor I go drive go UK. You no understand? I come tell am nígbà tí ò dẹ̀ sówó ibi tẹ́ bá mi dé lélẹ́yìí. Ramadan dey outside now. I no fit go outside. Ramadan dey outside now. I no fit go outside say make I do normal giveaway. I no fit.
Hello.
I no.
Bọ̀dá mi.
Eh?
Bọ̀dá Láti.
Yeah.
Bọ̀dá Láti, ẹ má stream àrífà, ẹ continue pẹ̀lú show yín, wọ́n fẹ́ dàbá àtìyín ni. Ẹ continue pẹ̀lú show tìyín. Ẹ jẹ́ kárífà máa ṣe tẹ bọ̀dá mi. Ẹ má deceive anybody. Show yín la wà, ẹ jẹ́ ká máa ṣe show yín lọ.
Alright. Ẹ já gbọ́ àwọn tó sọ náà. Kí ló ń sọ?
Your tears, your strength, your data.
Kí ló wí, onílé?
I will still agree, mo agree pẹ̀lú nǹkan tí Kọ́lá yẹn sọ, my own opinion. Ṣẹ̀rí, ẹ jẹ́ ká rífà ṣe show ẹ̀ tán. Tó bá ṣe show ẹ̀ tán, tán bá screen record ẹ̀, nǹkan tó bá pè wá lè fi ṣe show lọ́la. But for now, you have a plan why you come out. Ẹ jẹ́ ká go by your plan.
Alright.
Ká máa sọ̀rọ̀ tá à ń sọ lọ sà.
Alright.
Now, mo fẹ́ sọ̀rọ̀ kan lórí call tí Expander pè wọlé àti eléyìí tí Mr.
It just happened.
Andy ń sọ. Ẹ sà, ẹ jẹ́ ká wá wò this way round. Ẹ jẹ́ ká gbà pé bàbá ò try gẹ́gẹ́ bẹ́ ṣe ń sọ. Ẹ gbọ́ nǹkan tí mo ń sọ o, ẹ̀yin oní screen record ìsọnu. Mi ò sọ pé bàbá ò try o, but ẹ jẹ́ ká gbà wípé bàbá ò try. Now, tí bàbá ò bá try, ṣe bẹ́yìn náà ti try láti joy, result wo la ti rí láti bẹ̀? Ṣèbáwa náà ti try láti joy, result wo la ti rí láti bẹ̀? Ṣebí Yomi Fábíyì náà ti try láti joy lórí ọ̀rọ̀ ìtàn jà.
Nǹkan tó fi mú àwọn ọlọ́pàá máa gbọ́ onílé, nǹkan tó fi mú àwọn ọlọ́pàá tán lé arrest àwọn arífá tó ń sọ̀rọ̀ nípa justice, tó ń wá láti arrest Westo, tó ń arrest Veron, tó ń arrest ìyẹn mí pa àwọn ọlọ́pàá mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí case wọn, kàn bá wa dá sí i rárá, wọn ò ní interest, kò yẹ.
Yes now. So tí bàbá bá ń try tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tí bàbá bá ń try tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, tá àti rí result, ẹ má jẹ́ ká conclude wípé bàbá ò try. Bàbá ń try.
Àwọn tí ò fún wa result náà tí fún wa result. Baba is trying and Baba is doing his best. Yes, sir.
Ẹ jẹ́ ká understand ara wa. Kò sí ẹni tó sọ pé bàbá ò gbìyànjú níbí báyìí. Now tí Wùnmí ti jáde tó ti parọ́ oríṣiríṣi mọ́ bàbá, ṣé bàbá kò máa jókòó ni?
God bless you.
Bàbá ò kò lè jókòó náà. Nǹkan tá à ń sọ.
Ok, kí ni bàbá fẹ́ ṣe báyìí?
Òun náà là ń sọ pé kí bàbá náà tún jáde kó tún debunk irọ́ ẹ̀. Nǹkan tá à ń sọ
Good morning, Mr. Andy. Good morning, Mr. Lati.
Yeah, ẹ káàárọ̀.
Ẹ mọ̀ pé sọ pé bọ̀dá Yomi máa lọ sórí TV láti deny gbogbo irọ́ kọ́mọ yẹn pa.
Ẹ níbo lẹ ti gbọ́ yẹn?
I think I heard that from the Iron Lady pé.
Yomi sì má ṣe yẹ, Yomi má ṣe yẹ. Ẹ má gbàgbé pé bàbá náà ń ṣe tiwọn, Yomi náà ń ṣe tiwọn.
Ẹ now you are talking. Àwọn nǹkan tí mo fẹ́ kó máa sọ nìyẹn. Now you are talking.
Àwọn náà la kókó náà la jọ ń sọ. Ṣẹ́ẹ̀rí ìgbà tó wọ́n máa pàdé yẹn, gbogbo irọ́ tí Wùnmí pa, ṣe báwa ti ń debunk kẹ́ńsà, a mọ̀ pé Wùnmí ń parọ́. Mo ti sọ láàárọ̀ ẹ̀, àmọ́ bí tí àwọn tó ń bá bàbá ṣiṣẹ́, Sanshitu, àmọ́ bí tí wọ́n ṣiṣẹ́ dé. Ṣe understand? Sometimes they might not come out to come and tell us. Wọ́n lè ní nǹkan táwọn fẹ́ ṣe. It's very simple, but nǹkan tá à ń sọ ni pé irọ́ Wùnmí pọ̀, àmọ́ nǹkan tí wọ́n ṣe, but bàbá ọ̀pọ̀ lè dákẹ́. Bàbá tí wàá debunk many things ní orí app yìí. A ní wọn ò ṣiṣẹ́. Bàbá náà ti jáde sórí national TV náà, ṣùgbọ́n ó lọ sí Arise, ó lọ sí TVC, ó sọ ẹ̀rọ gbà tó wà ti gùrẹ́sì lọ́nkọ́. Ok, kẹ́ bá lè mọ̀ ọ́n sìn, ẹ má wo Wùnmí. Irú ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn kò lè lọ because àwọn ìbéèrè tó máa béèrè lọ́wọ́ ẹ̀, ó máa gbé gbági. Irú ọ̀dọ̀ QH Radio kò lè lọ, ó máa gbé gbági. Tó bá wá pé òun àti bàbá jókòó lórí Arise TV tó lọ, lórí TVC tó lọ, bàbá máa nà hands down.
All right, hold on. Hello.
Hello, sir.
Hello.
Yeah, nǹkan tá à ń sọ, I think we should all try and understand what he's saying. Tẹ́ bá wo social media nísìnyí, gbogbo nǹkan tí òun sọ ló ń trend. So at this time, it will be the best time for Baba to go to, if it is just one TV station, to debunk what she has said. So nǹkan tó sọ make a lot of sense.
Ah, ní kò make sense, but pé kò pé kó ní bàbá ò try ní ìfẹ́.
Ẹ sà.
Ẹ kó máa sọ yẹn bọ̀ tí bàbá jáde ní sí, this is the best time. Tẹ́ bá wo social media,
No, work.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ó kàn trend lọ ní Instagram ni.
Ṣé gbogbo nǹkan tí Wùnmí sọ?
Just go out. Bẹ́ẹ̀ nǹkan tó ń sọ is trending everywhere. Tẹ́ bá lọ sí Instagram, she's really trending. If bàbá jáde at this time, it will make a lot of sense. That will divert attention àwọn èèyàn. Títí pàtí Wùnmí wá káàkiri ní social media. So it makes a lot of sense for Baba to go out now.
All right.
Ẹ ṣé, sir.
Panda, Bọ́dá Láti, I disagree with that, sir.
Like, it's like a miracle.
Ṣẹ́rí tí gbogbo nǹkan tí Yomi bá sọ gbogbo nǹkan tí Wùnmí bá sọ ń sìn tó bá ń trend, àwọn bloggers ẹ̀ ló ń ṣiṣẹ́ o.
We literally prayed, we fasted, we did.
Gbogbo àwọn nǹkan tí bàbá náà sọ, ó ti wà lẹ́nà.
Ṣọlá White, thank you for the star.
Ẹ jẹ́ káwọn bloggers náà máa push ẹ̀ síta. Ẹ jẹ́ kó push ẹ jẹ́ kó trend now.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kó trend, ẹ jẹ́ kó lọ fà. Ó ní tẹ́ bá rántí, Bọ̀dá Láti, ó ní interview kan tí bàbá lọ ṣe last, tó jẹ́ pé nígbà tí bàbá sọ̀rọ̀ tán, gbogbo wa níbí báyìí la move, lára wa dìde, la bẹ̀rẹ̀ sí ní fi èpè ránṣẹ́ sí gbogbo everybody tó ń fọwọ́ bo justice mọ́lẹ̀.
Prince, hold on. Hold on, Prince.
Tẹ́ bá rántí níbi tí bàbá yẹn ti sọ wípé ẹ̀yin ìjọba, ẹ̀ẹ́dẹ̀ jọ, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi náà, injustice náà lè pààyàn náà. Ẹ jẹ́ káwọn bloggers ṣiṣẹ́, ẹ jẹ́ kó ti gbogbo ẹ̀ náà kó lọ fà.
All right.
Ẹ jẹ́ kó ṣiṣẹ́ náà.
Hold on. Ẹ Prince, ẹ àmọ́ ń gbọ́ yín, ṣẹ́ wà? Ẹ ká.
Ìyá ẹ kú ètò.
Àwa ni.
Ẹ kú gbogbo ẹ, Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
Ṣe rí, a máa ń make mistake kan. Torí ẹ tó sọ̀rọ̀ ẹ̀mí ò mọ̀ ọ́. Àwọn mistake kan wà tá a máa ń ṣe, ẹ má bàa béèrè pé ibo ni legal team bá ṣe dé. Ṣé ẹ fẹ́ sọ scientific?
Kò sẹ́ni tó béèrè, kò sẹ́ni tó béèrè àsọ̀rọ̀ legal team nígbà láti sọ.
No, No, ní sùúrù. Mo gbọ́ sí sọ pé wọ́n bí ó sọ sí Andy àbíta ni mo lórúkọ ẹ̀ lẹ̀ Andy, mo wà lórí àjọ wò ó ní ó yẹ kó wá máa sọ ibi tí wọ́n bá tẹ́ dé.
Ah, sọ̀rọ̀.
Ó sọ bẹ́ẹ̀ sí. Ṣé ẹni kan tó ń bọ̀ bẹ́ẹ̀ correct mi?
That's not, kò ṣe nǹkan tó sọ nìyẹn, bàbá, kò ṣe nǹkan tó sọ nìyẹn.
Ẹ jẹ́ kó repeat nǹkan tó sọ, ẹ jẹ́ kó repeat nǹkan tó sọ sí nǹkan tá a jọ gbọ́.
Let me correct him because I'm still here. Mo ń sọ
Yeah, correct me, correct me, I want to hear.
Ó ń gbọ́.
Before you go
Ah, mi ò like ẹ, mi ò like gbogbo eléyìí láàárọ̀.
Ní sùúrù, ní sùúrù, jẹ́ kó correct ẹ̀ náà, bóyá mi ò gbọ́ dáadáa, jẹ́ kó correct ẹ̀.
Ẹ ó ń tí ń sọ sí ẹ ní sùúrù kẹ́ gbọ́.
Bá ṣẹ́ dé fún wa, they might have their own plan tí wọ́n ń ṣe.
Expect pé kí wọ́n jáde wá, kí wọ́n máa sọ bí tí wọ́n bá ṣẹ́ dé fún wa, and I concluded Bàbá náà jáde.
Nǹkan tó sọ nìyẹn náà.
Okay, that is right, because àwọn nǹkan tó ba gbogbo show àwọn òdùmọ̀sù jẹ́ ń gbà yẹn nìyẹn. Nígbà tí ẹ bá ń ṣe nǹkan tẹ fẹ́ mólè, tẹ ẹ sọ fólè pé ẹ right bẹ́ẹ̀ mo fẹ́ gbà wá, left bí mo fẹ́ gbà, tó lè yẹn náà ní lọ, kò ní lọ dènà dè yín bẹ̀ yẹn ni. So ẹ fi wọ́n sílẹ̀, they know what they are doing. They will definitely come out with good results. With Shantitu, that is his profession, that is the way of professionalism.
Ọ̀rọ̀ bàbá là ń ṣe ń sọ ń bì báyà àti tiẹ̀ tí ìdọ́dọ̀ àwọn legal team. Bàbá gọ́gọ́
ni. Pé bí bàbá ṣe ń ṣe yẹn, bàbá nìkan ló lè máa lọ sórí rédíò nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but àwọn tibí ẹ̀ wọn ò ní lè lọ, wọn ò tẹ̀.
Ọ̀rọ̀ bàbá náà là ń sọ, àsọ̀rọ̀ legal team sẹ́. Ọ̀rọ̀ bàbá là ń sọ wípé kí ni bàbá lè ṣe pé kí bàbá náà lọ sí radio station, kó padà lọ sí Arise. Nǹkan tá à ń sọ ọ̀rọ̀ ń pa ẹ̀ nìyẹn.
Bàbá lè lọ sí Arise TV, àmọ́ nǹkan tó ń plan lẹ̀, ó lè lọ sí Arise TV, ó lè lọ sí TVC.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Ṣe mọ̀ kò yí sí fún ẹni tó sọ ọmọ nù. Bàbá yẹn gan ní kọ́lé tó lágbára ni. Kò yí sí.
Ẹ ṣe gan.
So ẹ̀ka yẹn ká máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe ọ̀rọ̀ bàbá yẹn bó ṣe ń lọ yẹn. Tó bá yá, Ọlọ́run á fún gbogbo àṣẹ.
Same man, we fasted for 7 days with my husband.
Ẹ máa gbọ́
We did so many things just for this baby because he just came to us and told us that the Holy Spirit tells him that we should have a baby and the baby would be so glorious. And
Ẹ̀yin tẹ́ wà ń panel, tẹ́ bá fẹ́ kí n stop, tẹ́ bá fẹ́ interject, ẹ lè jẹ́ kí n stop, ẹ lè ní kí n stop, but ọ̀rọ̀ yìí, ó yẹ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ yìí gan. Wàláhì, ọ̀rọ̀ wà nínú show yìí, àmì nínú interview yìí.
Famous all over the world. And when he grows up and dies, the